Time next year, this is February 26. This time next year, ẹ ti mọ àwọn tí wọ́n run affairs state yìí for another 4 years. Because ẹ ti dìbò tán, ẹ ti mọ àwọn tí wọ́n run Nàìjíríà náà for 4 years. Mi ò sì fẹ́ jà yín sí yẹn ni o. I've been talking to quite a number of my colleagues. Wọ́n sọ pé ẹni báyìí báyìí táwọn fi síbẹ̀ láti take over from them. Ìgbà tó débẹ̀, ìwà burúkú ni ó lọ hù o. Wọ́n á béèrè lọ́wọ́ wọn pé báwo lẹ ṣe choose ẹni yẹn tẹ́ fi support ẹ̀ tó wọlé, tó wá jẹ́ pé ìwà burúkú ló hù nígbà tó débẹ̀? And the common thread ó ní pé wọ́n fi ẹni tí wọ́n rò pé ó lè loyal sí àwọn, òun ni wọ́n fi síbẹ̀. That's the common thread. Even as early as yesterday, ẹnìkan wá kí mi. The situation tó wà nìyẹn. Mo ń béèrè lọ́wọ́ yìí pé, ah ah, kí ló ṣẹlẹ̀? Ó ní pé ah, òun rí pé special assistant òun ní láti ìgbà tó ń ti jẹ́ gómìnà, tó ń jẹ́ mínísítà, tó ń ṣe kíní kan, pé òun fi pé á loyal sí òun ní. Ìgbà tí mo sùn, tí mo jí láàárọ̀ yìí, tí mo mọ̀ pé mò ń bọ̀ wá sí Ramadan lecture yìí, mo wá make up mind mi pé it is for Oyo State o, it is competence and loyalty to Oyo State, not to Seyi Makinde. Ọlọ́run á ṣàánú Ọ̀yọ́ State. Lọ́sọ̀ Ọlọ́run ti ṣàánú ti tèmi. Tí mo fẹ́ jẹ́ àti tí mo fẹ́ jẹ, tẹ́ ẹ gbàdúrà pé kó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. But moving forward, bí guest lecturer ṣe sọ, a fẹ́ lọ sí period political violence. Ibi ìkòkan àwa party tó bá rí kó wà. In fact, ní secretariat inú EXCO chambers tó máa ń dúró síbẹ̀, the first picture tó wà ń bẹ̀, John Rankin ni, the last Governor General Western Region. Wọ́n dẹ̀ ń tó bọ̀, wọ́n ń tó bọ̀. The last one tí ó wà ń bẹ̀ ní ti Governor Ajimobi. Another 14 months, lágbára Ọlọ́run, tí tèmi náà jọ ìwọ̀n. So for us, àdúrà tí mo fẹ́ kẹ́ máa gbà ní pé a ní ṣe mistake tó fi jẹ́ pé ẹni tí á débẹ̀ kò ń ṣe ẹni tá wà loyal sí Ọ̀yọ́ State. That is what we need. It doesn't matter bóyá èmi tí ẹ ní nǹkan tí mi fẹ́ lọ ṣe níbòmíì. This time next year also, I will Láti ẹ̀wọ̀, ẹ má worry. This time next year, lágbára Ọlọ́run, a ṣe the 13th edition. I may likely be the last Ramadan lecture tí máa wà gẹ́gẹ́ bí governor Ọ̀yọ́ State. But whatever the future holds, this Ramadan lecture is on my yearly calendar and it will continue. Because it's an opportunity for me to reach out. The very first edition, inú NTA ń bí láti ṣe. And some of the people tá a jọ wà ń bẹ̀ níjọ́ náà lọ́hùn, a sì wà ń bí lénìí. So tó bá jẹ́ old style government ló wà ń bí, à á move ẹ̀ padà sínú NTA, kò bá anything jẹ́. But it will continue. And because from that.